Níbi tádìgunjalè ti fẹ́ẹ́ fipá bá onílé láṣepọ̀ lọ́wọ́ ti tẹ̀ ẹ́ ni wọ́n bá dáná sun ún. Láti ilé ayé láfúrásì olè kan ti gbàdájọ́ iná gẹ́gẹ́ bí ìjìyà ẹ̀ṣẹ̀ rẹ̀ nígbà tọ́wọ́ àwọn ará àdúgbò Alágbádá Lárólà lágbègbè Apẹtẹ nìbàdàn tẹ̀ ẹ́, tí wọ́n sì bínú dáná sun ún bí ẹni sun pọ̀nmọ́. Ọkùnrin tí wọ́n dáná sun yìí tẹ́nìkan ò mórúkọ ẹ̀ ni wọ́n ló ti kọ́kọ́ fipá bá obìnrin kan láṣepọ̀ kó tó tún fi ògbójú jí wọn lówó àti fóònù lọ. Gẹ́gẹ́ báláròyé ṣe gbọ́, àwọn bíi mẹ́fà ni wọ́n jọ ń digunjalè. Ọ̀pọ̀ nínú àwọn obìnrin tí wọ́n bá bá nínú irú ilé bẹ́ẹ̀ tí wọ́n ti ń ṣe ọpúrẹ́ṣọ̀n burúkú wọn ọ̀hún ni wọ́n máa ń fipá bá láṣepọ̀ kí wọ́n tó kó wọn lówó àti fóònù lọ. Gbogbo àwọn mẹ́fẹ̀ẹ̀fà náà ni wọ́n jọ ròde ìdigunjalè mọ́jú Ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ kẹfà oṣù kẹrin tá a wà yìí kí wọ́n tó na pápá bora nígbà táwọn ará àdúgbò náà fọwọ́sowọ́pọ̀ láti mú wọn. Èyí tí ẹlẹ́dàá takò nínú wọn lọ́wọ́ àwọn ará àdúgbò náà tẹ̀ tí wọ́n sì fìbínú dáná sun. Olùgbé àdúgbò ọ̀hún kan tí kò dárúkọ ara ẹ̀ ṣàlàyé pé àwọn obìnrin méjì kan ni wọ́n ń gbénú ilé tí wọ́n ti lọ jalè yẹn. Àwọn olè yòókù ti sá lọ, bóyá ara ló fún wọn pé àwọn ará àdúgbò ń bọ̀ wá bá wọn níbẹ̀, ṣùgbọ́n ojú kòkòrò tí eléyìí ní kó bá a níṣe ló lọ ti ọ̀kan nínú àwọn lédì yẹn mọ́ inú tọ́ílẹ̀tì. Ó wáá fẹ́ bá ìkejì sùn nínú ilé, ṣùgbọ́n kò rí kinní yẹn ṣe tí àwọn ará àdúgbò fi ká a mọ́bẹ̀ tí wọ́n sì mú un. Ní nǹkan bíi aago 7 àárọ̀ ni wọ́n lọ́ọ́ fìṣẹ̀lẹ̀ yẹn tó àwọn ọlọ́pàá létí ní tẹ̀sán ọlọ́pàá tó wà lápẹtẹ nìbàdàn, ìyẹn lẹ́yìn tí wọ́n ti dáná sun ún tán. Àwọn ọlọ́pàá ni wọ́n wá palẹ̀ òkú yẹn mọ́ kúrò níbi tí wọ́n dáná sun sí. Inú mọ́ṣúárì tó wà nílé ìwòsàn Adéọ̀yọ́ ni wọ́n gbé òkú yẹn pamọ́ sí, gẹ́gẹ́ bó ṣe wí. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ SP Adéwálé Ọ̀ṣífẹ̀sọ ti fìdí ìròyìn yìí múlẹ̀ fàlàròyé. Ó ní ìwádìí tí ń lọ lórí ìṣẹ̀lẹ̀ náà, àwọn sì ti ń wá àwọn afurasí adigunjalè tó sá lọ. Gbogbo ibi tó bá sì já sí ní CP Adébọ̀wálé Williams yóò fi tó gbogbo ayé létí. Ọláwálé Àjàó ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.